Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Everybody think they can come and play. It is a place of facts. And while they were asking their question, huh, Dr. Shitu said, "I saw the pathologist, he told me that my money has been paid in full and it is not less than 12 million, it is closer to 20 million." Ẹ ṣáà gbọ́. Ọ̀fẹ́ náà ṣe o, ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni. Pepper dem, ara máa máa ta wọ́n ni. Ẹlòmíì ò ní sùn lónìí. Wọ́n ò tún ní sùn. Ee, wọ́n ti lọ wedding, wọ́n jó, wedding, wọ́n jó ni. Ẹ jẹ́ kán jó. Ẹ jẹ́ kán jẹun tó fẹ́ jẹ. Ẹ jẹ́ kán lọ lé iyán, kán jẹ ja, kán jẹ gbá, kán jẹ gbín. Yes. After all, when a condemned criminal gets to hear his last time, they ask him, "What do you want to eat?" He asks for the best food. So kudos to everybody that is doing the right. God bless you. Èmi ò mọ bí tẹ́ ti fẹ́ kí n bẹ̀rẹ̀, mi ò lè sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. But I am excited that Mohbad will get justice. Mohbad will get justice. Yeah? I want us to know that. I am very, very convinced Mohbad will get justice. There's nothing anybody can do. Let whoever wants to manipulate, let them manipulate. Let them. The Bible say, "Associate yourself, all you people, so you shall be scattered asunder." Ah, bóyá pathologist tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dé pẹ̀lú ṣó inconclusive. He maintained that the wound that they are referring to, he measured it, he showed it to the magistrate that this, even the wound cannot kill a baby, so it cannot kill Mohbad. He said, but the question is, what is antihistamine doing inside the blood of the deceased, a young man? He said, what is caffeine doing? What wound were they treating? Gbogbo ẹ̀ ló máa sọ. Gbogbo ẹ̀ mà ní o. Á débi à ń lọ. Inú tèmi dùn tèmi ṣá o. Mi ò lè sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. I am not an analyst. Kémi ó sọ tèmi, kémi ó sinmi ara mi. I'm not an analyst. But I have only come to establish to you that there was a second nurse because of those things that were administered, which that lady said she did not administer. Because the pathologist was saying, how was the injection given? Intravenous, intermuscular, or how? Because it was there. Àwọn tó lọ ń wòran ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ make sure wípé wọ́n rí nǹkan fi ṣe content against Aloba. Yes, àwọn content creator. That's why I said until there is another confirmation that disturbing TikTok actually kpied, because I saw a video of him where he was talking about maybe Mohbad, that they should bury him. Mi ò rí nǹkan míì mọ́ ju pé wọ́n sọ pé ó kú, so àyà mi já. There are some platform I cannot go. There are some content persons that I can no longer watch because I'm afraid. I don't know what they are doing. So ó ní ò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ. I saw a video of him that was sent to my phone where he was saying that, ah, why are they all doing this? That they should go and bury Mohbad. Ìyẹn ni mo rí. The next thing tí mo rí ni pé wọ́n sọ pé ó ti kú. Èmi ò lè believe o. Èmi ò lè believe. So tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run wá á fọ̀run kẹ́ tọ̀. Tọ̀, God bless you. It was the first video that I saw. I did not know the next thing. Eh? Èmi ò ní believe torí pé àwọn kan wà tí mi lè believe mọ́ báyìí. Àwọn kan wà tí mi lè believe. God will rest his soul. So if that news is true, then we should take care of our mental health. He's a young man now. He's a very, very young man. Okay. So do I go back to the report? The toxicologist, I mean, the pathologist was the only one that was cross-examined. I think because I got there early, but because I had to receive one of us that came to the coroner, he didn't know where he was going. So I had to pick him. But by the time I got in, by quarter after 11, I'd already met the magistrate on seat. I had to bring one of us in.
I will show the picture later to the glory of God. We thank God for the people that are interested in this matter that comes in from where they are. They are two, it is two of them. They came in from US, and that was wonderful. Very, very wonderful. It is good to be on the side that is good. Honestly, no agitation, no anxiety, no apprehension at all. So I went to bring him so that he could park his car inside the court environment. And it was wonderful seeing that wonderful soul. Honestly, a very, very perfect gentleman. You will see the picture. Another one also came in from the US. It was two of them. I was in the midst. Olófòfó ni ẹ tó sì yé rẹ́rìn. Ẹ̀rín ẹ̀ ni wọ́n máa fi mọ ẹni tó jẹ́. Okay, so now Dr. Nwam Okereke Eze, he came o, he arrived very early. At least when I got there by quarter after 10, I just needed you people to know that I got there. I got there in comfort. I returned home comfortably to the glory of God. Èní dùn, Ọlọ́run, èní má dùn. And so, when he was being asked, "What did you do to get to where you got to? What is the correlation?" Mi mọ̀ pé kò síbi tán tiẹ̀ ti lè dí lọ́rùn ọwọ́ mú wípé ó ṣàṣìṣe kankan. He said he escalated the test, he did this. We would have waited for the cross-examination before we give ourselves hypertension. Huh? Honestly, àbá ti dúró fún àdẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀ between that cross-examination, although he has that I'm not sure there was anything that happened because he has typed it and he has submitted his report. He was only reading the deposition, and a lot of people have it already, so I don't know. Ẹ dákun, mo mà dúpẹ́ pa pé mo lọ school díẹ̀ náà. At least from that deposition, when magistrate, I mean, when Barrister Abiodun said she should expatiate on item 105, page 25 of 25, Dr. Shitu stood up and said, "No, it is enough a conclusion for this section to help us at the upper court." Wow. Oga. Aha. So that is just it. Kò sí nǹkan tẹ́ tún fẹ́ kí n tún máa tú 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 tí n bá kà á kà á kà á, ó pọ̀ o, because me, I always write something. Ìwé mẹ́ta, ojú ewé mẹ́ta ló kà ló wà ń bẹ̀: history, review of the body, medical, clinical, proceeding to autopsy, physical examination, external, because they were asking him, "How did you get to the point that you got to?" He said, one, by the next of kin, by the next of kin. The father did not go to check to see the body with them. He said, but he assigned a trusted person to go. So it was before him that the samples and everything were taken. And they began to say, "What part of the body did you work on?" The samples and everything were taken. And they began to say, "What part of the body did you work on?" Ńgbò did you work on? Ńgbò dárúkọ ẹ̀. Ẹ jẹ́ ń wò ó, àwọn mo ti ẹ̀kọ́ sí ó máa pọ̀. He said the brain, the lungs, the heart, the liver, the spleen, the stomach, the pancreas, the small intestine, the large intestine, both kidneys, the bladder. He said if it is for men, they go to check the prostate. And if it is for women, the ovaries, the fallopian tube, the breast. Ó ṣáà ṣàlàyé gbogbo. But in my own layman English, when breast, ó ṣáà ṣàlàyé gbogbo. But in my own layman English, when he was saying, he said that the only thing that he can ask as question is that what was the presence of antihistamine as well as caffeine in the blood doing? What happened? Because the wound he saw was so small, it cannot kill a baby. Talk less of, and there was no, because he said, well, if the police mentioned syringe, then he said normally when you hear syringe, you'll be like, "Is he doing drug?" He said Mohbad is clean, no drugs. Ẹ jẹ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀.
Àdàbí tí Mohbad bá ṣe burúkú pẹ̀lú yín. Ó fún yín jẹ, ó fún yín mu. Ó báṣọ àkísà kò lára yín, ó wọ aṣọ ọlá sí yín lára. Ta ló mọ̀ yín o? Ta ló mọ̀ yín tẹ́lẹ̀? Bí kò bá ṣe Promise ni o. Who knows you? Ẹ wá bá ṣòótọ́, ẹ jẹ́wọ́. Ta ló mọ̀ yín tẹ́lẹ̀? You know what the pathologist was able to conclude was that there was no, I mean, ipe tó bá tiẹ̀ jẹ́, he mentioned the various type of things that can escalate into, talks about crush. Ẹ jẹ́ tún lọ wá yẹn. He talks about the injury. He said, what is the procedure adopted in, okay, no, I passed that place. It talks about, well, if it is a penetrating injury, it can cause death. He said they did not confirm that the wound was penetrating injury. Èyí tó ń purọ́ pé glass wà ń bẹ̀, glass splinter, irọ́ náà ń pa, irọ́ ni, because he said it was not mentioned in the first autopsy or whatever has been a cause. So he mentioned the levels of bruises and all of that. The bruise, he said the bruise, aberration, laceration, crush, sharp incision, penetration, àdárúkọ ẹ gbogbo ẹ. Ẹ wo English yẹn ti pọ̀ jù. Ní tèmi ṣáà mọ̀ ní wípé he had made us to know that there was the presence of antihistamine in that blood. And what is antihistamine meant for? It is to fight allergy. So to what did Mohbad react? What allergy were they treating? What did he respond to? And he said there was caffeine in his blood. Huh? It is for painkiller. So what happened to him that they were treating him for pains? Huh? That what led? He didn't talk about blood o. Èmi ò mọ̀ ń pa yẹn. N tí pathologist bá sọ, I cannot be escalating things beyond what I have gone there to come and see. And I don't want to bore us on the answer. The key when he say, when the word of God say, let us hear the conclusion of the whole thing. Yes, the conclusion of the whole thing was that there was presence of antihistamine, which usually is to fight allergy, in the blood of, I mean, in that examination. How did he get there? In tó sọ nìyẹn. Wọ́n á lọ dáhùn nígbà táwọn bá débi tán lọ. The second nurse that was there, thank God, go and look for that video where Cynthia said there was another nurse that stayed the night. That nurse will come. That nurse will come and say, àwọn agbẹnu sí máìkì nọ́ọ̀sì. Ẹ lọ wá fídíò yẹn kọ́ ẹ gbé jáde. Yes, at least we have circumstantial evidences. Ẹ má bínú, ṣé mo gbọ́ English yẹn? We have circumstantial evidences, we have voice noted evidences, we have videofied. Ẹ jẹ́ sọ English yẹn, ẹ manage English rich grace ni videofied evidence. So go and look for the video. Or an overnight nurse who did like this, who did like this, àbí bẹ́ẹ̀ kọ́? We will get there. Bàbá ọ̀fẹ́ ló ṣe wọ́n gbé ẹ kínní kan anágbèdé Yúróòpù, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Bóyá bàbá Mohbad ló ní ìlú òyìnbó. Dr. Shitu said, I have confirmed with the pathologist. He said all of his money has been paid and it is not less than 12 million and it is closer to 20 million. Ẹ̀yin wádìí wádìí nǹkan, Ọlọ́run ó fìyà jẹ yín. I'm not talking about Wunmi's team o. I'm talking about you people that are on various panels claiming that you are for justice for Mohbad. Tẹ́ ń da gbogbo èèyàn láàmú, you are dragging everybody, you are saying every derogatory things against everybody. God will drag you dirty. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ pé wọ́n ẹ pàtẹ́wọ́ ń ká ẹ ní kóòtù wa máa pàtẹ́wọ́ dáadáa lákìjó mọ́lẹ̀ o. À ń pàtẹ́wọ́ fún ta pathologist kò yé a. Inú wa ló dùn. Bólúwẹ̀ bá tún fò dìde tí tó bá jẹ́ pé wọ́n tí ó bá jẹ́ pé torí pé ìyá yẹn ti ní behave yourself o, wọ́n fi wájú òfin wọn lè so mọ́ dókítà ní inú mi ti dùn pa. Ńgbò bá yá ẹ àwọn aṣẹ́wó àgbàlagbà wọ́n fẹ́ dójò sí orí ìyá yín ò dáa. I have no apologies for that. Ìyá yín ni mo rán yín sí. Ìyá yín tó kọ́ tó bí yín tí ò kọ́ yín. Mi mọ nǹkan tó wà lára bàbá Mohbad. Yẹ̀yẹ́. Ńgbà Cynthia gan sọ pé ìtàláwà àwọn ìyá wọn. Ìyá wọn máa ń pariwo jòsí jòsí kọ̀ jòsí ni. Mo jèrè ọ̀rọ̀ lára yín lénìí. Ojú tì wọ́n ṣe gèdè o, ojú tì wọ́n o, ojú tì yín. Bẹ́ẹ̀ ni, ojú tì yín. Yẹ̀yẹ́ dey smell. God bless you jàre. Ẹni wọ́n ní ìyá gbọ́ǹkan. Let me tell you, ẹni tẹ́ fi mí wé yẹn, ìyá dáadáa ni. Ìyá tó jẹ́ wípé ó yẹ kó ti kú. Ó kọ́lé o, ó rọra ń kọ́lé ẹ̀ lọ. Àánú wá wá, ó kọ́lé yẹn parí, ó wọnú ilé yẹn, ó gbé. Wọ́n wá tún bẹ̀rẹ̀ sí ní gbé jáde, wọ́n tún gbé ògo ẹ̀ jáde níbi tó ti gbàgbé ẹ̀ sí. I am happy to be ìyá gbọ̀ǹkan. Ẹni tẹ́ fi mí wé, èèyàn dáadáa ni. Ẹni tó go ẹ ti wọlẹ̀, tọ́lọ́run tún gbé dìde. Bẹ́ẹ̀ ìtàn wá jọra wọn. Ṣé mo yẹ kó mo yẹ lẹ́ni tó ń jókòó níwájú yín báyìí? Àánú ni mo rí gbà. Orí yín ò pé, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin òpònú òpònú ọ̀dẹ̀ ayíràdà. Question dìdìrì náà tún lọ ń bèrè ńbẹ̀ dídé pé òpònú wọn rí wípé nọ́ọ̀sì kejì wà ńbẹ̀. Àwọn alábòsí olórí gbígbẹ, àwọn olórí gbígbẹ. Mo jèrè ọ̀rọ̀ lára yín lénìí, mo jèrè dáadáa. Wọ́n bá ti bẹ́ lérí platform wọn, ọ̀rẹ́ ni tó fẹ́ fi trend. Bí ó jẹ́ Joseph Alọ́ba, ajẹ́ Gùrẹ́sì. Bí ó jẹ́ Gùrẹ́sì, ajẹ́ Rich Grace. Go on song kò dùn wá nítorí pé kí ni Ọlọ́run bàbá tí bá wa ṣe. Thank you everybody, thank you gifters. Bàbá tí bá wa ṣe o, ẹ ẹ ẹ òun tó ń bá wa lẹ́rù, ẹ̀rù òbèmí tèmi o. Ẹ̀yin náà mọ̀, if you come to my page 10,000 times, ẹ̀rù ò bà mí. God will give justice. Ó yá, ẹ tún lọ wọ́nà míì jáde. Ah, ó sá lọ ní o. Ọmọ tó ń lò yẹn, wọ́n gbé lọ Tanzania. Wọ́n bá gbé anybody jáde Nàìjíríà, wọ́n á dá padà. Lágbájá kan ló wà lẹ́yìn wọn, èèyàn ńlá kan ni. Ọlọ́run kò lẹ́yìn èèyàn, òun pariwo ipò léèyàn ó ti kú. God has left them since for that Mohbad that they killed. Ah, orí ẹ̀ ò pé, ọpọlọ ẹ̀ dàrú. Wọ́n ní kò sí kankan tó mu, ó ní ìtìpa, no drug, nothing. Kí ló ṣe fún yín? Àwa tó jẹ́ wípé owó gbọ́múlé láńtà la máa fi rán ọmọ lọ léèwé, owó lápò ẹ. Àwọn ẹgbẹ́ wa tó bá ń wọ aṣọ ńláńlá, àkísà ẹ̀gbáǹtó láìní la máa lọ rà níbi tá a ti ń tọ́jú ọmọ. Ẹ wá ní káwa ọlọ́mọ ó má jèrè ẹ̀. Ẹ ní dalẹ̀, ẹ ní dalẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín bẹ́ẹ̀, ẹ ní dalẹ̀. Kóbìnrin ó ṣiṣẹ́, àtọkùnrin àtobìnrin, kéèyàn jìyàjìyà. Ah, ní pé what is bad if you people come and give us food where in our old age, can we continue to be jumping up and down? Èèyàn wá ní jẹ́ kóun tọ́jú ọmọ sódà kóun tiẹ̀ lè rí nǹkan jẹ. Ẹ wá mọ́ ọmọ náà, ẹ wá pa nítorí pé ṣebí a young man should marry now. Yes, èmi gan ti ń wò wípé bọ́mọ mi bá mú ìyàwó wá báyìí, ó ti tó, èmi náà ó gbà á. Nǹkan ẹni ìdí méjì kò ní ó bí ni màá wá gbà ẹ̀ wá pamọ́ mi lọ́wọ́. Ẹ̀ ní dalẹ̀. And you are now bragging that we are not going to get justice. Ah, ní rí nǹkan kan. Okay, you will now come and explain bóyá àrí nǹkan kan. What is anti interfilemi àbí kí lẹ́ ń pè? What is it doing in Mohbad's blood? Ta ló fún? Ta ló fún? I don't know what other thing you want the man to talk about. I don't know. Àbí Ọlọ́run jù wọ́n lọ. Màá kọrin fún yín táyà lénìí, ẹnu mi ti gbọ̀rọ̀ lórí yín. Wọ́n wá wá láti platform, wọ́n á máa gbérọ́ káàkiri. Presenter wọn á máa bá wọn tẹ̀ káàkiri, á máa tẹ̀rọ. You will not see truth and say the truth. I asked you a question yesterday: are you light or darkness? Because when God comes, ọmọ tí wọn sọ lórúkọ ìmọ́lẹ̀ kó tó lọ láyé, bàbá ẹ̀ ò sọ nímọ́lẹ̀, ó sọra ẹ̀ nímọ́lẹ̀. Ẹ mọ̀ pé ó nítumọ̀. Ẹ mọ̀, God names people. Me too, I have experienced that. The names my parents called me is not what gave me whatever that I became. Ìní Olúwa, that is God's name for me. Ó wá pera ẹ̀ nímọ̀lẹ̀, wá rò pé tẹ bá pa ẹ máa lè lọ. Ó ní tẹ bá ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́ mú jẹ, tòun lẹ máa fi ṣàfihàn ẹ̀pà tọ́lọ̀ máa bagi mọ́ yín. Ẹ́ Ọlọ́run ò tí wá jẹ́ kọ́mọ ó wà láàrin yín, káṣírí yín ó lè tú. Ẹ tí ì dá nǹkan kan mọ̀. Read my lips. Ẹ ẹ̀wọ̀n yín kò ní ní pardon. Ṣé pardon náà pé kí ló máa ń pè wọ́n tó bá fún wọn ní tí tó bá grant wọn ní kíni? What do they call it? What do they call it?
Àwọn ìran ẹlẹ́lẹ́yà, àwọn ìran olè, àwọn ìran apọkọjayé olè. Yeah, amnesty. Is it amnesty? I thought amnesty is for the people that want to put their gun down. For somebody who has been in the ṣé parole ẹ pé okay, mi ò mọ̀. They will still be telling us we are lying. They will still be telling us, does this one look like lie? No, I'm asking. Does this one look like lie now? The truth in documents. The truth and nothing but the truth. Go and rest your mind. Wọ́n á tún máa jáporó kiri tó bá ah, if it is, God forbid, it cannot even be me. State pardon, yes, tí mo fẹ́ nìyẹn. It is state pardon. State pardon. Fadéṣe wàhálẹ̀ ó ń bù lára jẹ àwọn ọmọ kò níran. Àwọn tó ní jẹ́ kọ́mọ ológo rìn. Those songs that I played, 28 of them, that is just part of Mohbad song o. There's still many o that that boy sang. If all of these songs are streaming, how much do you think that boy would have made in life? Kò tọ́jà yín. Sam Larry ní ọmọ alálùbáríkà ni, ó ní ọmọ olúwàbí ni. Ah, I don't know. Ẹ lè ṣàánú ọmọ ológo kẹtì ẹ̀jẹ̀ kọ́ ọmọ ológo. Allow us to breathe. We that you are calling poor, leave us alone. We are bringing up wonderful children. Allow our children to breathe. Wọ́n ní aláìní mà kú ìyàwó nítara mi mo rò débẹ̀. Ẹ rò pé lásán ni mò ń sáré kíjokíjo. Mo sọ fún gbogbo yín, púpọ̀ ni mo ní, òun lọkùnrin mi, òun lóbìnrin mi ì dẹ̀ lè rí kí èèrà kó rìn mi ì lè gbà. Ẹ wá ní supporter, ẹ ní bọ́nú ẹ, ẹ dẹ̀ ní nísinmi, ẹ ní nísinmi pẹ̀lú gbogbo àwọn tó rán yín iṣẹ́ àtàwọn tẹ́ ń rán. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ dákun, mi ò gbọ́ English jù yẹn lọ. Ó pọ̀ o, ó pọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ ní lọ́wọ́ mi bẹ́ẹ̀. But let us hear the conclusion of the whole matter. It was at least established today that there was another nurse and confirmed by the mouth of the girlfriend of the deceased that we took another nurse who stayed the night and he did hand like this. Àbí? Wọ́n ló ṣọwọ́ báyìí. Wọ́n wá wá bọ́n ṣe máa kọ́ báyìí. Bí nǹkan bá ṣọmọ lọ́wọ́ yín, ẹ̀ẹ́dẹ̀ sọ. Táṣìṣe bá wà, ẹ̀ẹ́dẹ̀ kẹ́rù ẹlẹ́rù lẹ̀. Àbí bò wá ni? Ẹ́ bí nǹkan bá ṣọmọ lọ́wọ́ yín, ẹ̀ẹ́dẹ̀ sọ. Táṣìṣe bá wà, ẹ̀ẹ́dẹ̀ kẹ́rù ẹlẹ́rù lẹ̀. Àbí bò wá ni? Ẹ́ Jésù yè títí ayé, ẹ̀rù ò bà mí o. Ẹ kẹ́rù ẹlẹ́rù lẹ̀, ó gbè fohùn fólóhùn. Àbí? Ah, mọ́mì mi, ẹ lẹ́ mà. Ẹ kúlé o.
Ẹ kalẹ́ mà. Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes, ma. Alẹ́ lẹ wà ń bẹ̀, ọ̀sán làwa wà ń bí.
Rárá, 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 ìrọ̀lẹ́ ni. Ẹ lẹ́ mà.
Yes, ma.
Ah, ẹ kú iṣẹ́ o. We are so happy.
Yes, ma.
We are so glad with today's thing. Ẹ tó bá lọ́lọ́run kò ń jogún òfò.
Bẹ́ẹ̀ ni mà.
I told you my spirit just aligned with yours in everything.
God bless you, ma. Gbogbo ògo tọ́lọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé. Rich Grace.
Ẹ ṣé mà.
Hey, that name, that name is heavenly.
Ẹ ṣé mà.
It's heavenly.
All glory to God. Ẹ ṣé mà.
To God be the glory. Ẹ ṣé gan ni.
Yes, ma.
Thank you, our beautiful mommy. We thank you so much.
God bless you, ma.
Ẹ ṣé.
Yes, ma.
I'm so happy. Like the last corona, mo sọ, mo ní èmi o, ọkàn mi ò shake. That is it.
Èmi náà ò ṣe é kí o.
Ọkàn mi ò shake at all. Ọkàn mi ò shake. I have that assurance in the Lord. Ọkàn mi ò shake rárá rárá. I'm very sure because the Lord has said it. Ó dẹ̀ máa rí wá sí ìmúṣẹ no matter ẹni tán bá mọ̀.
Ọ̀.
Kò sẹ́ni tó tọ́lọ́run.
Àbí?
Tọ́lọ́run bá dẹ̀ ti padà lẹ́yìn ìka ẹ̀dá, àṣírí ti tú nìyẹn.
Ó ti tán.
Àṣírí wọn ò bò mọ́. Àṣírí wọn, gbogbo ìtàn ṣe they are just ṣe mọ kéèyàn kàn máa cover, I don't know, covering shame tí ò cover mọ́, tọ́lọ́run fi expose.
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta.
Ẹsẹ̀ ti yọ síta. Honestly, God be the glory. Anyway, girlfriend olóògbé ti sọ náà tẹ́lẹ̀ pé second nurse wà.
Ó ló wà bẹ́ẹ̀.
Ṣẹ́rí pọ́lọ́ nǹkan ń gba ẹnu wọn sọ̀rọ̀ síta ni. Wọn àwọn tó wà nílé refuse àti sọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run tí mo ti máa ń sọ ní gbogbo ìgbà pé our God is a planner God. Ètò ní gbogbo ẹ̀. Case homicide ẹ̀ ní you don't rush it. Step by step ní wọ́n á rí i pé gbogbo ẹ̀ yan. And we thank God for our able magistrate Shotobi. May the Lord bless her wherever she is. I hope she's listening to us. God will bless her immeasurably lórúkọ Jésù. Ah, Mommy Rich Grace, we thank God we have you on this, on this our side.
Yes, ma. God bless you, ma.
I'm so happy pẹ̀lú ibi tẹ́mi wà yìí o. I'm so so happy.
Inú èmi náà dùn ibi tí mo wà o. Ọba tí ò jẹ́ kí n wà níbi tó ti ń ṣe mánàmáná, kí n lọ máa jẹ yán nílé yán, kí n máa ṣe rádaràda.
Honestly, honestly, I'm so happy. Honestly, can you imagine ìyá ọmọ? Ah, Ọlọ́run.
Kọ́ gba ọmọ, kọ́ gba ọ̀tá ọmọ mi lọ́wọ́ mi, kí n jókòó kí n lọ máa jẹ yán orí burúkú.
Kí máa máa jẹ yán.
Mi ní gbé láyé.
Eh, eh, Mommy Rich Grace, mi ò tí mi ò tí mọ up till now, mi ò mọ mi ò mọ ibi tí Lórúkọ Jésù, mi ò mọ ibi tí mo wà pẹ̀lú ọmọ mi tó kú yẹn.
I swear. God forbid. Èmi aburú ò tiẹ̀ ní í ṣe mí ná lórúkọ Jésù. Ajá mi, Mọ́mì, ajá mi kú níjọ́ 3, mi ò jẹun.
Ẹ lè imagine.
Torí wọ́n yìnbọn mọ́ ni.
Ẹ lè
Nígbà tó stubborn tí wọn ò lè mú, ìjọ́ 3 mò ń sunkún ni.
Honestly, ajá nìyẹn o, ajá nìyẹn o. Ẹ ní láti gbà tọmọ mi tọmọ mi
Ó wá ń jẹyán, ó ń jẹyán, ó gbé gọ́gù burúkú sójú, ó ó ń wò báyìí.
ẹ Ẹ láti gbà tọmọ mi yẹn Láti gbà tọmọ mi yẹn ti lọ, mi ò party, kí ló ń jẹ, mi ò tiẹ̀ mọ̀.
Tèmi ò ní bọ́rẹ́lẹ̀.
Ah, Ọlọ́run á ṣàánú gbogbo wa o.
Wọ́n ṣòfò.
Honestly, that ṣẹ́rí ìdí tí mo ṣe dúró ti bàbá Alọ́ba yẹn nìyẹn pé sẹ́ẹ̀ gbogbo bí tó a ní gbogbo ibi ire dẹ̀ la máa wọ̀ lórúkọ Jésù. Gbogbo bí tí màá yẹn bá ń lọ sẹ́ẹ̀, I'm going to follow him to logical end lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín.
Àdẹ̀ máa yọ̀ padà. Ọlọ́run á dùn bàbá yẹn nínú.
Àmín.
Àwọn ọmọ wọn tó kù yẹn á ṣe rere fún wọn.
Àmín Jésù. Àmín.
Wọ́n máa ń sọ pé ẹ̀ẹ̀kan nírú Mohbad máa ń wà, but lágbára Ọlọ́run, Ọlọ́run á sanjọ́ fún bàbá yẹn àti fún gbogbo àwa abiyamọ lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù. Àmín.
Thank you all. Thank you so much, ma.
God bless you, ma.
Thank you, thank you, thank you. We can't thank you enough.
Yes, ma.
God bless you, ma. Thank you.
Yes, ma. Thank you so much, ma. Ẹ ṣeun, ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Yes, who is the next person? A ní my account, mọ́mì méjì ló wà lókè. Àbí who is this? Àbí?
Ẹ kú iṣẹ́.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà. Mo mọ fóònù méjì ni mo fi ń wo ẹ̀yin nìkan.
Ẹ let's ẹ jẹ́ àdó. Ṣé Moschino is next, àbí? Yeah.
Mummy, ẹ jẹ́ kí best caller sọ̀rọ̀.
Ah, ẹ mo ní follow protocol ni o, kó wá di wípé ẹ.
Ah, Mummy Rich Grace.
Yes sir.
Ẹ kú iṣẹ́.
Mo ń wá káchífù mi.
Ah, Ọlọ́run á dúró tì yín.
Àmín Jésù, Ọlọ́run ó dúró ti gbogbo wa, ẹ ṣeun.
A ní fi rú eléyìí gbà.
Àmín Jésù.
Ṣe rí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí analysis yìí.
Bẹ́ẹ̀.
Ìyàwó sọ fún wa, wọ́n sọ fún wa pé níjọ́ tí ọkọ òun, tí partner òun tó kú, nǹkan kan ò ṣe, it was fine. Ó ti sọ ní so many places. Ó ní ó tiẹ̀ tún ready láti lọ fún interview, fún podcast.
Olórédì gan láti lá píópíó.
Níjọ́ yẹn, ó níjọ́ yẹn wọ́n fẹ́ ṣe birthday. In fact, àwọn wò pé àwọn ò ní nídìí nurse gan mọ́. Àwọn wá pè pé ṣé kí nurse yẹn ṣì wá náà ni. Wọ́n wá ní, "Okay, let the nurse come. By the time tó bá máa fi ṣe nǹkan tó máa ṣe tán, they can still go for the podcast." Ṣé n tó wà fine, tó wà okay, ló ń take painkiller? Ṣé n tí nǹkan kan ò ṣe, that all was well, ló ń take painkiller? Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ òun náà pé ṣé wound yìí can kill? Ó ní no.
Bẹ́ẹ̀.
So what was the painkiller for?
Four. That was what the pathologist said.
Ṣe rí, àwọn èèyàn believe wípé